Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ ta ní òní délé ẹjọ́ ti padà délé ẹjọ́ o. Ọ̀rọ̀ Kwam One àti ọ̀rọ̀ arábìnrin Comfort Emmanson tíjọba àpapọ̀ ní ọmọ lọ pé kí wọ́n mọ̀ dẹ́sẹ̀ mọ́ páwọn ti dáríjì mọ́, ọ̀rọ̀ ti padà dọ̀rọ̀ lé ẹjọ́ o. Ẹ tún wá wo àwọn èèyàn tí wọ́n pè lẹ́jọ́ o. Wọ́n pe ààrẹ Tinubu, wọ́n pè lẹ́jọ́ lórí ọ̀rọ̀ yìí. Bákan náà, ẹni tó jẹ́ agbẹjọ́rò àgbà ẹ o, bàbá Fágbèmí SAN, wọ́n pe bàbá yẹn náà lẹ́jọ́. Festus Keyamo, ìyẹn Minister of Aviation, wọ́n pè lẹ́jọ́. Bákan náà, àjọ NACA, wọ́n pè wọ́n lẹ́jọ́. The Federal Airport Authority, ìyẹn FAAN, wọ́n pè wọ́n lẹ́jọ́. Ibom Airline, wọ́n pè wọ́n lẹ́jọ́. ValueJet, wọ́n pè wọ́n lẹ́jọ́. Àti K1 The Ultimate gangan fúnra ẹ̀, wọ́n pè wọ́n lẹ́jọ́. Ẹ̀yin èèyàn, kí wàá ló tún wá dé tọ̀rọ̀ tó dọ̀rọ̀ lẹ́jọ́? Àgbà lọ́ọ̀yà kan mọ̀ ló mọ̀ dìde tó ní wọ́n ti fẹ́ bà àwùjọ wa jẹ́, wọ́n ti fẹ́ sọ nǹkan tí ò normal di normal láwùjọ o. Òun ni public interest lawyer yìí ló mọ̀ ṣe dìde, ìyẹn lọ́ọ̀yà Ayọ̀délé Adémilúyì. Òun ló dìde o, ló wọ́ gbogbo wọn lọ ilé ẹjọ́ wípé ẹ fẹ́ bà àwùjọ jẹ́. Ló bá di wípé high court ni ó yanjú ọ̀rọ̀. Ẹ̀yin èèyàn, kì í máa ṣèròyìn mọ́ wípé K1 The Ultimate, látàrí wàhálà tó ṣẹlẹ̀ ẹ̀ ò ní pápákọ̀ òfurufú, ìyẹn tìlú Àbújá, tó fi di pé K1 dúró síwájú aeroplane, kì í ṣèròyìn mọ́ o péjọba àpapọ̀ ti tú K1 lẹ̀. Kódà wọ́n tó fi ambassador, wọ́n tó fi dá a lọ́lá lẹ́yìn ìgbà tí wọ́n ní kó máa lọ, kó má dẹ́sẹ̀ mọ́. Bákan náà lárábìnrin Comfort ẹ̀ ò Ìmásìn, wọ́n dá òun náà lọ́lá, wọ́n ní kí wọ́n fi ilẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n pé kó náà máa lọ. Lẹ́yìn ọ̀rẹ́yìn, ìjọba ìpínlẹ̀ ti Delta, wọ́n tún pèsè iṣẹ́ tójú owó sì ń rọ̀ fún arábìnrin ọ̀hún. Eléyìí mọ̀ ló mọ̀ bí agbẹjọ́rò Adémilúyì ló bí nínú. Oníṣẹ́ méjèèjì tó ṣẹlẹ̀, èyí tó involve Kwam One àti Comfort, ó ní méjèèjì ọ̀hún ó ló ju personality àwọn èèyàn wọ̀nyí lọ. Ó ní ṣùgbọ́n gbà tóun wá rí wọn tí wọ́n ní kán máa lọ, ó lóun wá ń wò ó pé ṣé báyìí wá ní Nàìjíríà tí wàá bàjẹ́ tó? Ó ní pàápàá jùlọ ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ìgòkègbodò ọkọ̀ ojú òfurufú, ó láti wá mú kùdìẹ̀kudiẹ, ó láti mú bá ẹ̀ka yẹn pátápátá nìyẹn o. Ó ní fúdìí èyí, ẹ̀ka tó ń rí sí gòkègbodò ọkọ̀ ojú òfurufú, ó ló nílò àtúnṣe pátápátá. Ó ní ó nílò àtúnṣe pátápátá, wípé wọ́n ti fẹ́ sọ di Banana Republic, níbi téèyàn kankan ti lè dúró tí ó sì náwó sí plane wípé ó yá dúró, bí ẹni fẹ́ dá dánfó dúró, tí plane ó sì dúró. Ó níjọ lójú ló jẹ́ o nígbà tó ń rí gbogbo irú ìwà rádaràda báyìí. Lọ́ọ̀yà ń wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ẹ̀. Oníṣẹ́ wádìí ṣẹlẹ̀ méjèèjì tó ṣẹlẹ̀ yìí, ó láwọn authority, ìyẹn ìjọba, ó ní wọ́n sojú ṣáájú, wọ́n hùwà burúkú, wọ́n rú òfin ẹ̀ o n tá à ń pè ní rule of law, wọ́n tẹ̀ mọ́lẹ̀. Ó nítorí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó involve K1 The Ultimate, oníṣẹ̀lẹ̀ yìí, ó níjọba kọ̀ pé wọn ò gbé K1 lọ́lé ẹjọ́, pé wọ́n fọwọ́ ra K1, wọ́n fọwọ́ ra lórí ni o. Ó ní pápánbárì ibẹ̀ òun tún wá ní wípé wọ́n bá tún fi ambassador, wọ́n bá tún fi dá K1, wọ́n tún fi dá a lọ́lá. Oníṣẹ́rí yìí tó wá involve obìnrin tí wọ́n ń pè ní Comfort Emmanson yẹn, ó ní yẹn ń tiẹ̀, ó lẹ́rìí pé pápápá wọ́n gbé lọ ságọ́ ọlọ́pàá, látàgọ́ ọlọ́pàá wọ́n gbé lọ sí ilé ẹjọ́, láti ilé ẹjọ́ ó sáré dèrò kirikiri. Ó ní à ojúṣàájú burúkú leléyìí. Ó ní irú nǹkan báyìí kò dáa. Ó ní irú message wo níjọba ń fi síta fún gbogbo àwọn aráàlú? Ó ní wọ́n ń sọ fáráàlú nìyẹn wípé ìwà àbàjẹ́ òun gangan lọ́nà lórílẹ̀‐èdè. Ó ní tí kì í bá ṣe bẹ́ẹ̀, ó ní dandan ni ó yẹ kí wọ́n fojú K1 gangan fúnra ẹ̀, kí wọ́n fojú ẹ̀ balẹ̀ ẹjọ́. Ó ní ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ pé wọn ò fojú K1 balẹ̀ ẹjọ́. Kàkà tí wọ́n fi fojú ẹ̀ balẹ̀ ẹjọ́, ambassador ni wọ́n fi ta bàbá lọ. Agbẹjọ́rò yìí ó bá mà tó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ẹ̀ o. Oníṣẹ́ rí ìwà tí ẹni tó jẹ́ mínísítà fún aviation, ìyẹn alàgbà Festus Keyamo, bí wọ́n ṣe hùwà, ó ló kù díẹ̀ káàtó, ó ló kù díẹ̀ káàtó. Ó láwọn ni wọ́n wá sọra wọn di agbẹnusọ fún kan nínú àwọn airline yẹn. Ó ní ó jọ̀ ń lójú o. Ó nítorí ẹ̀ fúdìí èyí, ó ní ìdí tó ń fi lọ ilé ẹjọ́ nìyẹn wípé kí ilé ẹjọ́ pa láṣẹ fúnjọba kí wọ́n gbé gbogbo ògbésẹ̀ tó yẹ kí wọ́n gbé. Ó ní pàápàá jùlọ lórí ọ̀rọ̀ K1 gangan, ó ní kí ilé ẹjọ́ pa láṣẹ fúnjọba ní dandan wípé gbogbo ohun tó yẹ kí wọ́n fojú K1 rí, pé kí wọ́n fojú ẹ̀ rí o, gẹ́gẹ́ bí òfin ti là á kalẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, rule of law òun wọgbó lọ nìyẹn o lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ni lọ́ọ̀yà ohun tó sọ, oníṣẹ́ rí Ibom Airline, ó lọ́ọ̀rì tí wọ́n kàn tiẹ̀ lójọ́ lójú. Ó ní at the same time àwọn ni wọ́n lọ complain.
Àwọn náà ni wọ́n gbẹ́jọ́ ara wọn rò, àwọn náà ni wọ́n ṣèdájọ́ lórí ọ̀rọ̀ tiẹ̀ máa ń sìn. Ó ní irú nǹkan báyìí rádaràda ni. Ó ní sanction tó bá yẹ kí wọ́n sanction airline ọ̀hún, kí ilé ẹjọ́ kí wọ́n pa á láṣẹ kí wọ́n sanction wọn. Agbẹjọ́rò ọ̀hún á tẹ̀síwájú. Ó lẹ́jọ́ tó ń pè gangan lórí ẹjọ́ yìí, ó ló dá lórí ẹni tó jẹ́ òǹkọrin ni ẹ o, Alhaji Wasiu Ayinde Marshall. Ó ní orí ẹ̀ gangan lẹ́jọ́ yìí dálé, wípé ṣe bẹ́ẹ̀ rí King Wasiu sìn, ó rìn káàkiri àdúgbò tí ò sí nǹkan kan tó dẹ̀ ṣẹlẹ̀. Ó wá sọ, ó ní irú signal wo leléyìí ń send sí gbogbo àwọn aráàlú tí wọ́n ń gbénú ìlú, tí wọ́n sì rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀? Ó ní fún díẹ̀ yìí, òun á rọlé ẹjọ́ o, ẹ o, kí wọ́n gbé gbogbo ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé láti lè fi ìlànà tó tọ́ láti lè fi lélẹ̀, kélé yìí lè jẹ́ ẹ bí ìkìlọ̀ tí ó lágbára fún gbogbo àwọn aráàlú, pé ẹnikẹ́ni tó bá wúrú ìwà báyìí tàbí tó bá gbérù ìgbésẹ̀ bẹ́ẹ̀ lọ́jọ́ ọ̀la, ìjìyà tó nípọn, ìjìyà tó lágbára yóò wà fúnrú ẹni bẹ́ẹ̀. Ó ní ṣùgbọ́n tá a bá kàn wò ó, tá a yíjú sọ́hùn, tá a kàn jẹ́ ó slide on, tí nǹkan kan ò ṣẹlẹ̀ lórí eléyìí, ó ní ọjọ́ iwájú Nàìjíríà, ewu ńlá ó ń bẹ fún o, torí n tó ń rí lórí ọ̀rọ̀ yìí ni wípé àwọn tó yẹ kó wà lábẹ́ ìbáwí tó lágbára, àwọn là ń fún lóyè, là ń rọ̀jò owó lé lórí. Èmi kọ́ ni mò ń sọ̀rọ̀ o. Lọ́ọ̀yà Ayọ̀délé Adémilúyì, àwọn ni wọ́n pe ẹjọ́ o. Kódà wọ́n ní 500 billion ẹ o ní kí gbogbo àwọn táwọn pè lẹ́jọ́ yìí, òun làwọn ó gbà lọ́wọ́ wọn, wípé wọ́n gbèwà àbàjẹ́ lẹ́sẹ̀, wọ́n tọwọ́ bọ òfin, ìyẹn rule of law, wọ́n tọwọ́ bọ̀ lójú, pé torí ẹ̀ kílé ẹjọ́, ìyẹn High Court ìlú Èkó, kí wọ́n bá wọn gbé ìgbésẹ̀ tó le koko bí awo erin kí lè jẹ́ àpẹẹrẹ fún gbogbo àwọn yòókù tí wọ́n bá tún fẹ́ wúrú wàyí lọ́jọ́ iwájú. Ẹ̀yin èèyàn, kí lẹ̀yin rí sí ẹjọ́ tí lọ́ọ̀yà Ayọ̀délé Adémilúyì tó pè yìí? Ó involve Kwam One, President Tinubu, Festus Keyamo, Bàbá Fágbèmí, gbogbo àwọn tó sà lẹ́nu lórí ọ̀rọ̀ yìí, gbogbo wọn pátá ni wọ́n kó tí wọ́n pè lẹ́jọ́ ọ̀hún. Kí lẹ̀yin rí sí? Ẹ gbọ́, ṣẹ́ni lè happen lórí ọ̀rọ̀ yìí? Ṣó lè happen àbí ò lè happen? Ẹ comment sábẹ́ fídíò yìí, káà náà jọ mọ́ monitor ẹ̀ bí ó ṣe mọ́ ọ lọ. Àwa ní ká fi tó yín létí ni gẹ́gẹ́ bí ìlérí wa wípé àní jẹ́ kí tí yín ó di sí gbogbo àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa.
Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ níbi tẹ́ ẹ ti ń gbọ́ mi. Nǹkan kan ò ní ṣe yín, ẹ̀ ní fàìsàn lùgbà, ọkàn yín ó balẹ̀. Ẹ wá ilé ayé kẹ́ ẹ lè ráyé gbé o. Orúkọ èmi tí mò ń sọ̀rọ̀ ni Aṣíwájú Ìyálóde fún ìlú Ìpàṣà, Ìyálóde fún àwọn Àgbẹ̀kọ̀yà fún Ọ̀yọ́ State, Ìyálájé Ọ̀jẹ̀ fún Ọ̀yọ́ Empire. Bẹ́ẹ̀ sì níyà gbogbo náà déédéé ni. Ọ̀yọ́ Aláàfin mo ti ń bá yín sọ̀rọ̀. Ojú yín ò ní relédè yín, ẹ̀ ní gbogbo ojú, ẹ̀ ní ràrùn ẹsẹ̀ o. Bí ọ̀nà àbáyọ pọ̀ rẹpẹtẹ, nǹkan tó sì lè jọ́nà àbáyọ ń pọ̀. Ẹlòmíì táìsàn kan bá ti mú, kò sí tẹ́ bá gbé dé ọsibítù, wọn ò fún lóko. Wọ́n lè ní kinní kan ni tí ó sì lọ bẹ́ẹ̀, tó jẹ́ pé ẹsẹ̀ lélẹ́yìí ó fi tọ̀. Nǹkan inú ilé ni, kì í ṣe nǹkan ta. Ẹwà àwọn tá a tó kalẹ̀ lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló níṣẹ́ tí ń ṣe. Ìpara àánú ń bẹ, ọṣẹ àánú ń bẹ, ọṣẹ ṣe mí kó kú ń bẹ, dèdè ń tọ́ bá rò ní òde bọ́. Oògùn tọ́ ṣúgà ni. Ìwọ tó bá ní tọ́ ṣúgà tí ó lọ pátápátá ni o, kì í ṣe pé yóò lọ yóò padà o.
Mọ́mí, ẹ má bínú, ṣe rọ́rọ̀ tọ́ ṣúgà tẹ mẹ́nu kàn yìí, ó ń da àwọn èèyàn láàmú tí ò ṣe díẹ̀.
Tọ́pọ̀ Rẹpẹtẹ.
Ọ̀pọ̀lọpọ̀ kan tiẹ̀ ní òṣoògùn ẹ̀, wọ́n ní kò sọ́nà àbáyọ.
Òògùn rẹ̀ ń bẹ o. Bọ́ bá ṣe rìn ló ṣe bára rẹ̀. Òògùn rẹ̀ ń bẹ. Tìfúnpá gíga ni.
Ìyẹn high blood pressure.
Hypertension, oògùn rẹ̀ ní. Kó ti dán ọgúnlẹ̀, kó ti mọ́ sí lọ́jọ́ tó ti pẹ́, yóò lọ pátápátá tí ó kúrò lára rẹ̀. Ẹ ìwọ tó wá ní ẹ ara ń ro ọ́ ni, òòró oorun sùn. Bí wọ́n bá ti jí, òrìn kan ọmọ rìn ọmọlẹ̀, àtẹlẹsẹ̀ ọmọ ta ọ́, ọfà ni o, nǹkan ọfà rèé o. Àbáwọ̀ká ẹlòmíì ó pé nǹkan sọ kúlúkúlú kúlúkúlú lẹ́sẹ̀ òun, nǹkan sọ kúlúkúlú lápá òun, orí ń ta òun yèè, kíní kan wà rìn káàkiri orí òun. Ẹ rà o, ò ní nǹkan rẹ̀ ní ọfà ni. Ọba sì ti lọ síbítù, wo fún ọ lábẹ́rẹ́ títí ó fi ta. Nǹkan tẹ́ bá jẹ mọ́ dúdú, ẹ lò fún un.
Mọ́mì wa.
Olódùmarè ló déwé àtegbò, kò sáburú ń bẹ̀.
Ẹ kàn tí ẹ má bínú jàre. Ṣe rí n tí ó máa ń yà mí lẹ́nu lọ́pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àwọn èèyàn wa, òun ni wípé wọ́n ti gbàgbé pé nǹkan lẹ̀ wa náà la gbọ́dọ̀ fi wo nǹkan lẹ̀ wa. Bó lára Amẹ́ríkà ó ṣe wá ṣe nǹkan tán ní tí wọ́n ń lò lọ́dọ̀ tí wọ́n tó pè wọn.
Ǹtẹ́ ń ṣe lọ́nà dúdú náà ń bẹ ń bẹ, àmọ́ àwọn ti yípo ní òjì ó yé wa, ní òjì ó yé wa. Ẹlòmíín ní ìsìn yóò lọ ọmọ márùn-ún lé, ọmọ márùn-ún ò ní lọ ilé ọkọ, àwọn náà wọ́n mọ̀ ọ́ bọ́ wọn. Ìmí ó ti kàwé gíga tí ó ti jáde, Àwọn wọn mọ̀ bọ́ wọn, ìyá wọn wà ńbẹ̀, bàbá wọn wà ńbẹ̀. Wọ́n wá ṣé ọ̀rọ̀ ọsibítù nìyẹn? Ṣé wọn mọ̀ pé nǹkan ti dé?
Nǹkan ti ṣẹlẹ̀.
Nǹkan ti dé o. Wọ́n ti ń bá wọn kan jí, wọ́n ti ń bá wọn kan sùn. Irú ní ìsìn ajé nì, wọ́n pè kẹ́lòmíì lọ sí ajé, kò sì ní dáhùn, kò ní gbọ́. Kì í sì ṣe gbogbo èèyàn lájé tíṣẹ́ mọ́ jáde fún. Kì í ṣe o, kì í ṣe ẹlòmíì ò lógo àrògo fún ni. Bẹ́ẹ̀ ni, àti kékeré wọ́n sì ti gbogbo ẹlòmíì. Bẹ́ẹ̀ ni, wọ́n wà fún ni ó fi rí lò. Ìpara àánú leléyìí. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní lò ibi tó ti ń lọ tí wọ́n ń fojú burúkú wọ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣàánú rẹ, kò bá jẹ́ bí iṣẹ́, wọ́n mọ̀ rí ọ, wọ́n mọ̀ kí ọ ni.
Mọ́mí, ẹ má bínú, ká tó tẹ̀síwájú, ẹ kú bá ń pe nọ́mbà, because mo mọ̀ pé àwọn èèyàn ò fẹ́ mọ̀ pé ah, nọ́mbà wọ́n là wà pè yá síbẹ̀, nọ́mbà bọ́ọ̀lù la ṣe fẹ́ dọ́dọ̀ wọn.
Nọ́mbà mi ní 08059856632.
Ẹ bá ń pe nọ́mbà yìí. Ẹ bá ń rọra farabalẹ̀ pé.
08059856632. 32 ló parí ẹ̀.
32 ló parí. Ṣé nọ́mbà yẹn náà ó ń bẹ lórí WhatsApp?
Òun náà ni WhatsApp.
Torí gbogbo ẹ̀yin tẹ́ bá wà lókè òkun, bóyá ẹ fẹ́ pe màmá, ẹ sáà ti pè wọ́n lórí WhatsApp. Kì bá dẹ̀ jẹ́ voice note lẹ fẹ́ send sí wọn, ẹ send ẹ̀, wọ́n máa dá yín lóhùn.
Àràbà TV, ojú wa tó lé.